TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ọdẹ ọdún bí àjíire bí ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé bá a bá ti jíire, àbùṣe ti bùṣe náà ni bí mo ti ń sọ. Ẹ wò ó, bá a bá ti ríra ẹni tọ́jọ́ méjì tọ́jọ́ mẹ́ta, ẹ kú àti náà là ń kíra ẹni, ó dà ẹ kú àti o, bó o ní o, adẹ̀túnkù ọjọ́ méjì, àkú ọjọ́ mẹ́ta. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń láǹfààní láti máa wọ̀. Ẹ kú dédé àkókò tó bá ti bá àkókò yìí mu. Ẹ mọ̀ pé lápá ọ̀dọ̀ tí wá ń bì yìí kò sí àkókò tó jẹ́ pé àwọn èèyàn wò wá gbogbo bí kíbi dẹ̀ ní gbogbo ojú tí ń gbò wá ń bì yìí. Lápá ọ̀dọ̀ tí yìí ó lè jẹ́ àárọ̀ bíi tiwa báyìí lẹ́wà. Lọ́dọ̀ tí yìí ó lè jẹ́ ọwọ́ ọ̀sán lẹ́wà, ó dẹ̀ lè jẹ́ ìrọ̀lẹ́, ó lè jẹ́ ìyálẹ̀ta o, ó lè wá jẹ́ alẹ́, ó lè jẹ́ ààjìn lẹ́yìn wò wá, ó dẹ̀ lè jẹ́ àfẹ̀mọ́júmọ́. Ẹ kú dédé àkókò tó bá ti bá àkókò ibi tẹ́ wà mu. Ojúmọ́ ire, ojúmọ́ aláyọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà ní lọ́dọ̀ tí wàá ń bè gẹ́gẹ́ bó ti jẹ́ wípé àárọ̀ kùtùkùtù làwa wà ní apá bí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọdẹ ọdún bí o, ẹ mọ̀ pé mo ti bèrè lẹ́ẹ̀kan, mo tún ní kí n tún bèrè lẹ́ẹ̀kan sínú nítorí èmi mọ̀ wípé ọ̀dẹ́dùn ṣàlàáfíà lẹ́wà. Bá àwa náà ti wà hàn yín, bá ti mọ́ kọ àwọn ẹlẹ́tọ̀ ọ̀hún nígbà àtijọ́, bá ti kọ́ ìyá mi tòótọ́, ṣàlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí èmi náà ti wà bí pẹ̀lú ẹ̀yin olólùfẹ́ wa náà tòótọ́, ṣàlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí àwa náà níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV, bá a ti wà ní àyín, mo mọ̀ pé àlàáfíà la wà. Ẹ má gbàgbé pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa torí ìyẹn lèmi àkọ́kọ́ fi máa ṣáájú láwọn ojú òpó YouTube, àwọn ojú òpó wa káàkiri lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣe rí subscribe tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ tẹ̀ ẹ́, like yẹn gan tó ṣọwọ́ báyìí ẹ tẹ̀ ẹ́, ṣe wá rí aago rán létí tó wà nítòsí ẹ tẹ̀ ń náà, ìyẹn lá máa rán yín létí ní gbogbo ìgbà tá a bá ti gbé àwọn ètò àjọlẹ̀. Ṣe mọ̀ pé ó di dandan kẹ́ ẹ subscribe, ẹ bá ti ń tẹ̀lé wa ẹ subscribe náà kẹ́ ẹ lè máa rí. Ẹ wá mọ̀ pé lójú òpó ti Facebook ẹja jọjọ́ rẹ̀ ń bẹ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bẹ́ẹ̀ náà la tún wà lójú òpó ti Instagram eléyìí tá à ń pè ní IG ẹ̀yọ́ gbàgede ìmọ̀ _22. Ẹ má wàá gbàgbé pé ìpolówó ọjà làgúnmọ̀wò, bẹ́ẹ̀ yẹn bá ń tajà ó di dandan kó polówó. Ẹni bá ń kiri ọjà bí ò bá lè polówó, ṣe mọ̀ fáwọn èèyàn onímọ̀ tí ń ṣe, àwọn èèyàn onímọ̀ tí ń tà. Nǹkan tẹ́yìn náà bá wá ń ṣe, tẹ́ bá wá ń tà, ẹ gbọ́ àǹfààní láti polówó ọjà ẹ̀ lọ́dọ̀ tiwa. Ẹ jẹ́ á bá yín ṣe, ẹ jẹ́ á bá yín dòwò pọ̀, ẹ̀yin náà ẹ bá wa dòwò pọ̀ kẹ́ẹ̀rí pé rere Olúwa. Ẹ wá polówó ọjà yín níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yìí, ẹ̀yin ẹ mú ẹ pé gbogbo bẹ́ẹ̀tì rí, gbogbo bẹ́ẹ̀tì gbà, gbogbo bẹ́ẹ̀tì ṣe pátápátá náà ni wọ́n ó jẹ́ kẹ́ gbogbo ìlànà àtẹ̀lé. Ẹ̀yin má wọrí jàre, owó wa kò sẹ́ni lè gbẹ̀yìn, kò ga ní rárá, owó ò dákọ̀ mu ní, kódà owó tá a fi ń rẹ̀pà òun náà lágbà lọ́wọ́ yín. Ẹ̀yin fi ọkàn yín balẹ̀. Ojúmọ́ aláyọ̀ lètò tó ń gorí afẹ́fẹ́, lètò tẹ̀dẹ̀ ń gbọ́ tẹ̀ ń wò níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ọ̀tẹ̀ nọ́níjẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tiẹ̀. Bẹ́ẹ̀gún bá dé gbangba fọ̀hún bí eégún, bò ṣàbá dé gbangba fọ̀hún bí òòṣà.
Ẹyẹ méjì kì í jàṣà, ẹyẹ méjì kì í jẹ́ kówé. Èmi ni Àánú Olúwapọ̀ Adéọlá. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ kú dédé àkókò yìí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má wàá gbàgbé wípé lórí ètò Ojúmọ́ Aláyọ̀, abala méjì náà la di ẹrù ètò yẹn lé. Abala àkọ́kọ́, ibẹ̀ láti máa fún yín ní àwọn ìròyìn eléyìí tó ṣúyọ láwọn ìwé ìròyìn wa káàkiri lénìí. A ó máa fún yín láwọn nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa hàn yín. A ó fẹ́ kẹ́ mọ̀ tí ń lọ káàkiri àgbáyé tiẹ̀ ní gbogbo nǹkan tí bá ti lọ káàkiri náà la fẹ́ kẹ́ mọ̀, tó rẹ̀ ti mọ̀ pé àwọn oníbàwọn èrà wà tí ò bá ti ní lọ́mọ ọ́nú. Bẹ́ẹ̀ ni ohun tó bá yẹ ká ṣe náà làwa máa ṣe lọ́dọ̀ tí wá ń bí Ojúmọ́ Aláyọ̀ náà ni. Lábàá ẹlẹ́ẹ̀kejì bẹ̀ láti wá mú bí ẹyọkan àbí méjì ń bẹ̀ tá a jọ tú iṣu désàlẹ̀ kòkò, á jọ ṣàlàyé fúnra wa, á jọ wo kúkúdùn ẹ̀, á ṣàlàyé dáadáa lórí kíni gbogbo ohun tó wà ń bẹ̀, gbogbo ohun tó yẹ ká jọ mọ̀, gbogbo ohun tí ń lọ káàkiri náà láwa jọ ṣàlàyé. Ẹ jẹ́ kí n bọ́ sí abala àkọ́kọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tí màá ti máa fún yín láwọn kókó tó wà láwọn ojú òpó ìròyìn wa àti láwọn inú ìwé ìròyìn wa. Àwọn nǹkan tí àwọn ìròyìn tí mo máa kà fún yín láàárọ̀ ìní, òun náà ní kókó ẹ̀ tí mo máa kọ́kọ́ kà. Tàbá ti wá kúrò lórí ìròyìn, á wà bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì. Ṣẹ̀mọ̀ náà ó dẹ́ jẹ́ kí n bọ́ sí kókó àkọ́kọ́ tí mo fẹ́ kà. Àjọ NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n mọ̀ tí wọ́n tó bàbá kan o àti bàbá bàbá eléyìí tá a mọ̀ sí grandfather lórí wípé wọ́n hu ìwà ìbàjẹ́, wọ́n fi tipátipá bá ọmọdé kan lò. Ṣe mọ̀ pé eléyìí ó ti ń lọ káàkiri, àti ẹ̀rò pé wọ́n ti sinmi ẹni. Àmọ́ bí gbogbo ẹ ṣe jẹ́, èmi ò kà sí yín létí, ẹ̀yin má ṣèyọnu. Ẹ jẹ́ kí n tún wá bọ́ sí kókó eléyìí. Ojú òpó Daily Post, ibẹ̀ ni mo ti mú. Àwọn ṣé gbogbo ala ti ń gbọ́ nípa àìsàn Omicron, Omicron, Omicron eléyìí tí wọ́n ní ó tún ṣúyọ tó tún fara pẹ́ àìsàn corona àti COVID-19. Ẹ wo ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ṣetán wípé ẹ wo gbogbo àwọn òfin àti àlàkalẹ̀ tuntun tó ń de ọ̀rọ̀ ètò ìrìn àjò, gbogbo ẹ̀ náà la ó gbé kalẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tó jẹ́ èní gangan. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Àjọ IPOB wọ́n mọ̀ ti sọ̀rọ̀ o. Ojú òpó The Punch mo ti wọlé wọn. Ẹ wo àwọn ò lòdì sí kẹ́ ẹ ṣe àtúnṣe o. Nǹkan tí wọ́n ń bèrè fún náà ní ìpínlẹ̀ Biafra. Ẹ jẹ́ á ṣe ètò ìdìbò yẹ́sọ̀ ọ̀nà ilé ìtamọ̀ sí referendum. Ẹ jẹ́ á mọ̀ bóyá orílẹ̀-èdè Biafra bóyá ẹ tẹ́wọ́ gbà á àbí ẹ tẹ́wọ́ gbà á. Gbogbo ohun tó fà á tó fi sọ̀rọ̀ yìí jáde, gbogbo ẹ̀ náà lẹ́wọ̀gbọ́ láìpẹ́ yìí. Àwọn ọlọ́pàá òun ló mọ̀ ti fọ́ ẹsẹ̀ oníṣòwò kan ò ní ìpínlẹ̀ Èkó lórí wípé ó béèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ló dé tí ẹ fi arrest ẹni tó jẹ́ àbúrò mi. Bí ìròyìn ọ̀hún ṣe jẹ́, bí ó ṣe rìn, gbogbo ẹ̀ náà lẹ́gbọ́. Àwọn agbẹjọ́rò wọ́n ti dẹ́bìrú Kìámọ̀ o lórí ọ̀rọ̀ tó sọ nípa àbájáde èsì eléyìí tí àwọn ìgbìmọ̀ tíjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ láti tọ́nà wádìí ìṣẹ̀lẹ̀ ti EndSARS, òun náà wà bẹ́ẹ̀. Ẹ ó gbọ́yùn náà. Ẹni tó jẹ́ àjọ PFN wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní ṣe rí o ₦5,000 owó ìrànwọ́ tí ìjọba àpapọ̀ ní àwọn fáwọn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tòṣì jù, wọ́n ẹ wò wọ́n kò fẹ́ fi túbú ìkún ìwà màgòmágó ní eléyìí tá a mọ̀ sí corruption. Ẹ jẹ́ kí n tún mú kókó eléyìí, òun náà ni màá fi káàdì ẹlẹ́ẹ̀ká tó wá bọ́ sínú irúnú ìròyìn ọ̀hún. Àwọn ọmọ ẹgbẹ́ wámọ̀ tí ń kú, àwọn wo ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde? Ẹ má jẹ́ sọ fún yín jàre, gbogbo ẹ̀ náà lẹ́ ò gbọ́ nínú ìròyìn yẹn nígbà tí mo bá wọ̀ ọ́ lónìsàn. Ó dáa, màá wá wọnú ìròyìn náà ní onísàn báyìí tí màá dẹ̀ máa kà fún yín gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ gbọ́, gbogbo nǹkan tó yẹ kẹ́ mọ̀, gbogbo ẹ̀ náà lè máa gbọ́. Ìròyìn àkọ́kọ́ tí màá kọ́kọ́ kà, owó náà ní kókó àkọ́kọ́ tí mo kọ́kọ́ tù sí létí tó ti di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tún jẹ́ tí wọ́n tún rí sí ọ̀rọ̀ abára ẹni làbòlú eléyìí tá a mọ̀ sí àjọ NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n mọ̀ tí lọ́wọ́ tó bàbá kan o àti bàbá bàbá yẹn grandfather lórí wípé wọ́n fi tipátipá wo ọmọ ọdún 13 tó jẹ́ ọmọbìnrin tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Christ Apostolic Church tó jẹ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó wà ní Ìrìn Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bí ọwọ́ ti tẹ Adébáyọ̀ Lukman àti bàbá rẹ̀ tó jẹ́ àgbàlagbà ìyẹn Elder Lukman, òun náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ Ẹtì tó jẹ́ ọjọ́ 26 oṣù November tá wà yìí ọdún 2021, lẹ́yìn ìgbà tó di wípé wọ́n ti dọdẹ, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣọ́ wọn káàkiri látàrí ọ̀rọ̀ kan àti ìròyìn àti ìtanilólobó eléyìí tí wọ́n rí lọ́wọ́ ẹnìkan tó sọ̀rọ̀ wípé ọmọ yìí náà ló sọ̀rọ̀ wípé bàbá òun àti bàbá bàbá òun ni wọ́n mọ̀ ti fi tipátipá bá òun láṣepọ̀. Látàrí ìwádìí tó wá wà làwa rí wípé Adébáyọ̀ yìí òun náà ló ti di wípé ó ti ń fi tipátipá bá ọmọ ọdún 13 yìí láṣepọ̀ láti bí ọdún 2 sẹ́yìn, tó dẹ̀ fi kún wípé àwọn òbí ọmọ yìí wọ́n ti ya ara wọn. Ìdí rèé tó fi wá di wípé ó dúró sọ́dọ̀ ìyá ìyá rẹ̀. Nígbà tó wá sọ̀rọ̀ òun àtìgbà tó dẹ̀ ti dúró sọ̀rọ̀ ìyá ìyá òun yìí látìgbà tó ti wà ní ọmọ ọdún 3 ni.
Ṣùgbọ́n o gbẹ̀yìn tìjà tí kù kú ni bàbá òun fi wá gbé òun kúrò lọ́dọ̀ ìyá ìyá òun. Ó wá ní àti bí ọdún 5 báyìí ló lòun ti ń dúró ti bàbá bàbá òun, lẹ́yìn tó di wípé àtìgbà yẹn náà ni òun ti fi tipátipá ní bàbá òun ti fi tipátipá bá òun ní àṣepọ̀. Bàbá ọmọ yìí, Adébáyọ̀ Lukman, àti bàbá tiẹ̀ náà tó jẹ́ Elder Lukman ni wọ́n ní àwọn ọmọ kankan pẹ́ ọ, kódà irọ́ ni ọmọ yìí ń pamọ́ wa o, àwọn ò ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀wẹ̀, àjọ NSCDC, ẹni tó jẹ́ alukoro wọn ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Daniel Adigun, òun ló ti ní ẹ wò ó, àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ yìí wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní tanáwádìí ọ̀rọ̀ yìí. A dẹ̀ ti rí wípé ọmọ yìí o yóò máa wà ní àkàtà àwọn ẹ̀ka eléyìí tó rí sí ọ̀rọ̀ àwọn obìnrin àti àwọn ọmọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun títí tí a ó fi yanjú gbogbo ìwádìí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bákan náà ni ẹni tó jẹ́ apàṣẹ àjọ NSCDC ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Emmanuel Ọ̀jíjà, ló ti pàṣẹ wípé gbogbo ìwádìí òun náà ni kó bẹ̀rẹ̀ báyìí láti mọ̀ nípa bóyá lóòótọ́ àbí irọ́ ní bàbá ọmọ yìí àti bàbá bàbá rẹ̀ ti fi tipátipá bá a láṣepọ̀. Àdìgún tó wá kìlọ̀ lónìí gbogbo ṣẹ́ríà ẹjọ́ tiwa, àwa ò ní gba gbogbo ìwà pálapàla yìí, àwa ò mà ní gbà á láyè o, nítorí wípé kí ni àwa láǹfààní láti dáàbò bo gbogbo àwọn ọmọ wa, pàápàá àwọn ọmọ tí ọjọ́ orí wọn ò tiẹ̀ tí ì tó àti gbogbo àwọn ọmọbìnrin gan. Kódà gẹ́gẹ́ bíi pé àwa ò tiẹ̀ ní fẹ́ kí èèrà ó bà lé wọn, nítorí àwa ò ní fẹ́ wàhálà. Ẹ wò ó, ẹ láǹfààní láti gba balance ìròyìn yìí nínú ìwé ìròyìn The Punch àti lójú òpó Daily Post, níbi tí ọwọ́ àjọ NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ bàbá kan àti bàbá bàbá, ìyẹn bàbá bàbá rẹ̀ yìí, lórí wípé wọ́n fi tipátipá bá ọmọ kékeré kan ní àṣepọ̀. Ẹ rí wípé eléyìí ó ní agbára, kọ́lọ́run ó ṣàánú wa ni. Ojú òpó Daily Post, ibẹ̀ náà ni mo ti mú ìròyìn eléyìí tó ti di wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ní ẹ wo gbogbo àlàkalẹ̀ àti òfin tuntun tó fi mọ́ ìlànà àtẹ̀lé nípa ètò ìrìnnà àti ti ìrìn àjò náà la ó gbé kalẹ̀ ní òní tó jẹ́ ọjọ́ Ìṣẹ́gun, gẹ́gẹ́ bí ọ̀nà kan láti pọ̀wọ́ ìtànkálẹ̀ àìsàn Omicron eléyìí tí wọ́n ní ó farapẹ́ àìsàn COVID-19, torí pé àwọn ò fẹ́ kó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí náà ló wáyé látẹnu ẹni tó jẹ́ adarí àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì fún ìjọba àpapọ̀ lórí àwọn ìgbìmọ̀ tí iléeṣẹ́ ààrẹ gbé kalẹ̀ lórí àìsàn kòrónà tí a tún lè pè ní COVID-19, ìyẹn Mukhtar Mohammed ló sọ̀rọ̀ yìí lákòókò ìjábọ̀ àwọn oníròyìn ní ọjọ́ Ajé. Wọn ní sẹ́rí o, ìṣẹ̀lẹ̀ àìsàn tí Omicron yìí wọ́n ti kọ́kọ́ ṣe àkọsílẹ̀ rẹ̀ ní ọjọ́ 23 oṣù kọkànlá ní orílẹ̀-èdè South Africa yẹn ní ọdún tá a wà yìí. Bákan náà ni àjọ World Health Organization yẹn WHO ni wọ́n ti ní ẹ wo àìsàn yìí lóòótọ́ tó jẹ́ àìsàn Omicron àti rí lóòótọ́. Nígbà tí Mohammed wá sọ̀rọ̀, wọ́n ní lóòtítọ́ o, kò tí ì sí àkọsílẹ̀ àbí ìfarapẹ́ àìsàn yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ o gbogbo ọ̀nà tá a bá lè gbà, gbogbo ohun tá a bá lè ṣe láti rí pé àìsàn yìí ò jẹyọ lórílẹ̀‐èdè yìí, òun náà la ó gbà. Nígbà tó wá sọ̀rọ̀ ni wọ́n ní àwọn ìgbìmọ̀ tí iléeṣẹ́ ààrẹ gbé kalẹ̀ yìí, òun náà la ó fi gbogbo àwọn òfin tuntun lélẹ̀ lórí ọ̀rọ̀ ìrìn àjò. Ṣùgbọ́n wọ́n ní ẹ jẹ́ kó kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn òfin yìí ná. Ó ní gbogbo àwọn èrò tí wọ́n bá ń dé sórílẹ̀‐èdè yìí ni wọ́n ò lọ ṣe àyẹ̀wò eléyìí tá a mọ̀ sí PCR láàrin wákàtí 48 kó tó di wípé wọ́n kúrò. Bákan náà ló ní láàrin ọjọ́ kejì àti ọjọ́ keje tí wọ́n bá dé, wọ́n ó tún ṣe àyẹ̀wò míì eléyìí tá a mọ̀ sí PCR test. Nígbà náà ló wá ní wọ́n tún wá wà ní ìyára ẹni sọ́tọ̀, ìyẹn self isolation, fún ọjọ́ 7. Gbogbo àwọn èrò tí wọ́n wá ní wọ́n fẹ́ jáde kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà ni wọ́n ò fi ẹ̀rí wípé wọ́n ti gba àjẹsára ti COVID-19 eléyìí tá a mọ̀ sí vaccination, àbí kí wọ́n fi hàn wípé àwọn ò ní àìsàn ìlara láàrin wákàtí 52 kó tó di wípé wọ́n rin ìrìn àjò ni. Gbogbo òfin yìí náà ni wọ́n ti ní wọ́n rí wípé wọ́n tẹ̀lé, tí yóò sì bẹ̀rẹ̀ láti ọjọ́ Ẹtì tó jẹ́ ọjọ́ 3 oṣù December, ìyẹn Friday ọ̀sẹ̀ yìí. Bákan náà tó wá ní wípé àjọ ọ̀hún náà ni wọ́n rí wípé gbogbo àwọn èrò tí wọ́n bá rí wípé wọ́n dé tí wọ́n dẹ̀ kọ̀ tí wọ́n ní àwọn ò ní ṣe àyẹ̀wò yìí, wọ́n rí wípé wọ́n wá bí wọ́n ti fi ọwọ́ òfin mú wọn, àbí kí wọ́n rí wípé wọ́n gba ìwé ìrìnnà wọn eléyìí tá a mọ̀ sí passport àbí méjèèjì. Bákan náà tó wá ní pé gbogbo ohun tí wọ́n bá lè ṣe láti rí pé gbogbo ọ̀nà tó yẹ kí wọ́n tẹ̀lé náà ni wọ́n tẹ̀lé, tí òfin ní sí wípé àìsàn yìí wọlé sí orílẹ̀-èdè tá a wà yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní gbogbo ohun táwọn bá lè ṣe láti fi pọ̀wọ́ àìsàn yìí náà ni àwọn ò ṣe, nítorí pé àwọn ò ní fẹ́ káìsàn yìí kó tún lálẹ́ wà bí kó tún lapọ́njá bíi ti àìsàn kòrónà eléyìí tá a mọ̀ sí COVID-19. Àjọ ti IPOB yẹn, Indigenous People of Biafra, ni wọ́n ti ní sẹ́ẹ̀rí o, Àwa ò lòdì sí ṣíṣe àtúnṣe àbí àtúntò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ akọ̀wé tó rí sí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo nínú ẹgbẹ́ ọ̀hún, Emma Powerful, ló sọ̀rọ̀ yìí ní ọjọ́ Ajé nínú àtẹ̀jáde kan eléyìí tó ń gbé kalẹ̀ ní ìlú ní Ọ̀pá ní ìpínlẹ̀ Anambra. Ẹgbẹ́ náà ni wọ́n ní ṣẹ́ ohun tí àwa ń béèrè ni ká ṣe òfin bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, eléyìí tá a mọ̀ sí referendum, bóyá kí Biafra kó tẹ̀síwájú láti máa jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè Nàìjíríà àbí a ò fẹ́. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọn ní sẹ́rí o, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ ní nǹkan kan ní ọkàn wa wípé àjọ IPOB yìí, àwa ò jà wípé a ò fẹ́ àtúnṣe o, àwa ò dẹ̀ sọ wípé a fẹ́ àtúnṣe. Kódà ẹ̀bẹ̀ wa gan kò kí ń ṣe bóyá àtúnṣe àbí àtúntò. Ẹ̀bẹ̀ wa ni wípé kí wọ́n dá ìpínlẹ̀ Biafra sílẹ̀, eléyìí tá a mọ̀ sí Biafra State. Ohun tá a kàn nílò ní ọjọ́ àti oṣù tí a ó ṣe òfin eléyìí tá a mọ̀ sí referendum, ìyẹn òfin bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, àbí ìdìbò bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, láti mọ̀ bóyá a fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó tẹ̀síwájú àbí àwa ò fẹ́, àbá fẹ́ kí ìpínlẹ̀ IPOB ti Biafra jàre kó tẹ̀síwájú àbáwọ̀ fẹ́. Wọn á ní ṣẹlẹ̀ gbogbo àwọn tí wọ́n kọ̀ rò wípé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán wípé bóyá wọ́n fẹ́ ṣe àtúntò rẹ̀, ẹ jẹ́ tún inú yín rò dáadáa, nítorí wípé àwọn ò rò pé àtúnṣe kankan lè wáyé báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé wọn ò tiẹ̀ fi àyè gba àtúnṣe lọ́wọ́ tí wọ́n wà yìí. Àmọ́ fún àwa o, ohun kan ṣoṣo tó lè mú wa ká tiẹ̀ tún wá rí wípé bóyá a fẹ́ ní sùúrù díẹ̀ fún ìjọba, òun ni kí wọ́n fún wa ní ọjọ́ àti oṣù tí a ó ṣe ètò ìdìbò bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, lórí bóyá kí wọ́n dá ìpínlẹ̀ Biafra sílẹ̀ gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tí ó jọba káàkiri àbí àwa ò fẹ́. Ẹ wo ìròyìn eléyìí, ojú òpó The Punch náà ni mo ti rí níbi tí àjọ IPOB ti ní àwọn ò lòdì sí ṣíṣe àtúnṣe àbí àtúntò orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ẹ̀bẹ̀ wọn ni kí ìpínlẹ̀ Biafra kó wà, kí wọ́n dẹ̀ fún àwọn ní ọjọ́ àti oṣù tí àwọn ó ṣe ètò ìdìbò bóyá kí Biafra kó wà àbí kí ìpínlẹ̀ Biafra kó má wà. Ẹ láǹfààní láti lọ gba balance ìròyìn yìí ní ojú òpó The Punch fún tòní, ibẹ̀ náà ni mo ti kà á. Ẹ jẹ́ kí n tún fi ìròyìn léyìí kí n fi tẹ̀síwájú. Oníṣòwò kan tí wọ́n pe orúkọ ní Esther Eyo, òun náà ló ti béèrè fún ìdájọ́ lọ́nà tó tọ́ o, lẹ́yìn ìgbà tó di wípé ó ti ní àwọn ọgbẹ́ àti ìfarapa kan níbi ọrùn ẹsẹ̀ rẹ̀, nígbà tó di wípé àwọn tó jẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n hu ìwà ìbàjẹ́, wọ́n dẹ̀ ṣe òun lọ́ṣẹ́ ní inú ilé ìtajà òun tó wà ní ọjà Òyìnbó ní Èbúté Mẹ́ta. Àwọn akọ̀ròyìn jọ̀kan ní The Punch ni wọ́n ní Ẹ̀yọ̀ àti ọmọ ẹ̀gbọ́n rẹ̀ yìí, ìyẹn Wàsíù Isiaka, ni wọ́n ń dá àwọn oníbàárà wọn lóhùn nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n wọ aṣọ ara ilé ìtamọ̀ sí mọ́fìtì tí wọ́n dédé dé sí ṣọ́ọ̀bù àwọn, tí wọ́n sì gbé ọmọ ẹ̀gbọ́n òun yìí lọ. Ẹ̀yọ̀ yìí náà ló wá ní òun ti béèrè pé ẹ dákun, ọmọ tí ẹ̀ ń gbé lọ yìí, kí ló dé tẹ́ fi gbé ọmọ lọ kúrò lákàtà òun? Wà ní bẹ́ẹ̀ náà ní ọ̀kan lára àwọn ọlọ́pàá yìí níṣe ló ya bo òun. Gẹ́gẹ́ bí ìyá ọlọ́mọ yìí bó ṣe sọ yìí, tọ́pẹ̀ ní single mother tó jẹ́ ìyá ọlọ́mọ mẹ́ta, ó ní ọlọ́pàá yìí náà ni wọ́n gbà òun, ó gbà òun nípa léyìí tó jẹ́ wípé òun ò dẹ̀ ní, òun ò rí ẹsẹ̀ fi wà rárá, òun lose balance òun, tó òun sì ṣubú lu ẹsẹ̀ òsì òun kejì, léyìí tó sì fà á tí òun fi fọ́ ní orókún. Nígbà tí arábìnrin tó jẹ́ ẹni ọdún 27 yìí tó sọ, ó ní òun di Wàsíù tó jẹ́ ọmọ òun lọ́wọ́ mú, òun sì sọ fún àwọn ọmọkùnrin wípé a ẹ wò ó, èmi àtọmọ yìí a jọ ń ta ẹ̀fọ́ nínú ọjà yìí ní kò dẹ̀ tí ì ṣe kankan fún yín, kí wàá lóde tí ẹ fi fẹ́ mú lọ? Ó ní ìbéèrè tóun béèrè lélẹ́yìí o, kó tá di wípé ọ̀kan lára wọn tí wọ́n fi fi ìpá gbá Wàsíù, tó sì tún fi ẹsẹ̀ ìyẹn búùtù tó ní tó fi gbá òun náà, tó sì tún fi tẹ òun ní ẹsẹ̀ mọ́lẹ̀ títí tí òun fi ṣubú lójú títì. Ó ní ẹsẹ̀ òun bá lọ́pọ̀, ibẹ̀ lójú òun yìí, ojú òun bá pòyì ràn, ibẹ̀ lòun á mọ nǹkan tó ṣe mọ́ tóun fi ṣubú wá. Nígbà tó wọ́n fi lajú padà sí ayé, wọ́n ní wọ́n sọ fún òun wípé àwọn ọmọkùnrin kan ni wọ́n wá tó sì gbé ọkọ̀ wá pẹ̀lú ọlọ́pàá méjì. Wọ́n ní àwọn ọkùnrin yìí, wọ́n ní wọ́n tó bíi méje, àmọ́ mẹ́rin nínú wọn péré ni wọ́n wá Wàsíù lọ tí wọ́n sì mú. Ó ní kí á lòun sáré pé ọ̀kan lára àwọn táwọn jọ wà ní ilé ìjọsìn, ìyẹn ọ̀gbẹ́ni Báyọ̀ Òpóọlá, tó ń sọ fún wípé àwọn ọlọ́pàá ti fọ́ òun lẹ́sẹ̀ o, pé òun ò lè rìn mọ́. Ó ní bẹ́ẹ̀ náà ló ń ṣe sọ fún àwọn ọlọ́pàá tó sọ tó mú Wàsíù yìí. Ó nígbà tí wọ́n dé sọ́jà, wọ́n ní káwọn wá mọ́ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó dárúkọ rẹ̀ yìí. Ó nígbà táwọn débẹ̀, ó ní àwọn rí Wàsíù àti Òpóọlá níbi tí wọ́n ti jọ ń sọ̀rọ̀ pẹ̀lú DPO lórí ohun tí àwọn tí wọ́n jẹ́ àwọn ọlọ́pàá wọn ṣe fún òun. Wàsíù náà ni wọ́n padà fi sílẹ̀ ní nǹkan bíi aago 8 alẹ́ lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá ti wá mú ní aago 2 àárọ̀.
Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó ní agbára. Wọ́n ní nígbà tí òun fi délé ìwòsàn tó sọ fún òun wípé ẹsẹ̀ òun yìí ó mà ti dá o, ìyẹn ní ẹsẹ̀ òsì lè ló ta di wípé wọ́n ti wá gba òun sí ibẹ̀ látìgbà tóun ti débẹ̀. Bákan náà ni wọ́n tún ní òun tún ti ní ẹ̀jẹ̀ ríru, tí wọ́n sì di pé bóyá kí wọ́n kọ́kọ́ du ẹsẹ̀ òun náà àbí torí pé kọ́kọ́ ṣẹ̀jẹ̀ ríru, tó rọ́ ní òun ò tí ì ní ẹ̀jẹ̀ ríru látìgbà tí òun ti délé ayé. Ó ní ẹ wò ó, rí èyí yìí lòun wà tí wọ́n fi wá sọ fún wípé kí wọ́n kọ́kọ́ lọ ya eléyìí tá mọ̀ sí x-ray, yẹn scan, àyẹ̀wò tí wọ́n kọ́kọ́ lọ ṣe, tó fi wá ní pé yóò ṣe iṣẹ́ abẹ lórí ọ̀rọ̀ ẹsẹ̀ yìí. Wọ́n ní látìgbà yìí báyìí làwọn ti náwó tó tó 300,000 owó náírà, ₦300,000, lórí ẹsẹ̀ yìí. Ó ní kódà àwọn ọlọ́pàá yìí gan wọ́n tẹ̀ wá padà fi òun sílẹ̀. Ìdájọ́ lòun fẹ́ fún àwọn ọmọ òun àti fún àwọn, torí pé òun ò ní olùrànlọ́wọ́, kò sí nǹkan tí òun ṣe fún wọn, kò dẹ̀ sí nǹkan tí ọmọ òun ṣe, wọ́n kò wá mú ọmọ òun lọ ni. Bẹ́ẹ̀ náà lòun dẹ̀ béèrè wípé kí ló dé tí wọ́n fi fẹ́ mú òun lọ, ní ọlọ́pàá yìí bá gbá òun nípa. Ẹ wo ìròyìn yìí kò dùn mọ́ ní tó jàre, ó pọ̀, ó pọ̀, ó kọjá bẹ́ẹ̀. Ojú òpó The Punch náà lẹ ti láǹfààní láti lọ gba balance ẹni tó ti di wípé ìyá lọ́jà kan òun náà ló sọ̀rọ̀ ní àwọn ọlọ́pàá òun náà ló di wípé wọ́n fò òun lẹ́sẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n fẹ́ mú ọmọ ẹ̀gbọ́n òun lọ. Ẹ gba balance ẹ̀ lójú òpó The Punch. Abẹ́rẹ́ pé eléyìí ó ní agbára. Ẹ jẹ́ kí n wo, ẹ jẹ́ kí n tẹ̀síwájú pẹ̀lú ìròyìn eléyìí. Ṣé mọ̀ pé láti bí ijọ́ díẹ̀ la ti ń sọ̀rọ̀ nípa èsì eléyìí tí àwọn ìgbìmọ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ ti EndSARS àti ohun tó ṣẹlẹ̀ ní tóògèètì Lẹ́kì. Àwọn kan tí wọ́n jẹ́ adájọ́ àgbà àtàwọn jàǹkànjàǹkàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ ní ọjọ́ Ajé, tí wọ́n sì ti bu ẹnu àtẹ́lu ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ alákòóso lórí ọ̀rọ̀ iṣẹ́ àtìgbanisíṣẹ́ yẹn Festus Keyamo tó sọ nípa àwọn ìgbìmọ̀ ti EndSARS lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ àti àbájáde wọn. Keyamo nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní ọjọ́ Àìkú yẹn Channels Television lọ́jọ́ Àìkú ló ti ní ṣé ẹ rí o, ayé sọ̀rọ̀ lásán ni gbogbo nǹkan tí wọ́n sọ yìí, wípé bóyá ìjọba àpapọ̀ àti àwọn iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ológun wọ́n mọ̀ nǹkan kan nípa àbájáde àti ohun tó ṣẹlẹ̀ ní tógèètì Lẹ́kì ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún tó kọjá. Nígbà tó sọ̀rọ̀, wọ́n ní ṣé ẹ rí o, irọ́ pátápátá òun ni àwọn ìgbìmọ̀ yìí sọ. Kódà ohun tó sọ yìí ó jẹ́ ohun tí ò tiẹ̀ dapò bá òfin mu rárá rárá. Ẹni tó wá jẹ́ alákòóso yìí òun náà ló ní gbogbo ìgbìmọ̀ àtẹlẹ́yìn tí wọ́n gbé kalẹ̀ yìí, ó ní kò sí tí wọ́n sọ, kò sí nǹkan kan, kò sóòótọ́ nù ẹ̀, wọ́n kàn gbé kalẹ̀ lákọ̀tí rí wípé kí wọ́n kàn mọ́ wá nǹkan míì sọ ni. Àmọ́ fún òun o, òun ó rí wípé ó jẹ́ nǹkan tí kò dáa. Àmọ́ nígbà tí ẹnìkan sọ̀rọ̀, ó ní ó ṣe lè jẹ́ wípé irú èèyàn báyìí ló lè sọ wípé ohun tí àwọn ìgbìmọ̀ yìí sọ ó jẹ́ ohun tí ò tọ̀nà. Ó ní kò kí ń ṣe ohun tó dáa láti rí wípé èèyàn sọ wípé ohun tí àwọn ìgbìmọ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó kalẹ̀ yìí ó jẹ́ ohun tó tọ̀nà. Ohun tó ṣẹlẹ̀ ní tógèètì Lẹ́kì yìí ó jẹ́ ìpa nípakúpa tó dẹ̀ tún jẹ́ òfin lábẹ́, tó dẹ̀ tún jẹ́ ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin ìpínlẹ̀ Èkó, àti wípé ó tún jẹ́ òfin ìpànìyàn, lẹ́yìn tó sì di wípé kò sí òfin immunity fún àwọn ọlọ́pàá àti fún àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun. Bákan náà ni ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ yìí òun náà ló di wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti gbé agbára wọ̀ wọ́n láti rí wípé wọ́n mọ ohun tó ṣẹlẹ̀ àti láti wádìí gbogbo nǹkan tó lọ ní ìjọba ìpínlẹ̀ Èkó. Àmọ́ kí wọ́n lè fà á sí àwọn kan á fi dúró wípé ohun tí wọ́n sọ nípa ohun tó ṣẹlẹ̀ ní tógèètì Lẹ́kì àti ohun tí àwọn ìgbìmọ̀ yìí sọ wípé irọ́ pátápátá ni, kò dẹ̀ sí òótọ́ kankan nínú ẹ̀. Ẹ wo ìròyìn yìí, òun náà ó gùn, kódà ó kọjá bẹ́ẹ̀. Ìwé ìròyìn The Punch ibẹ̀ ni mo ti mú níbi tó ti di wípé àwọn agbẹjọ́rò wọ́n mọ̀ ti sọ̀rọ̀, wọ́n ti dẹ̀bìrú Keyamo lórí ọ̀rọ̀ rẹ̀ nípa ohun tí ìgbìmọ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ láti sanná wádìí ohun tó ṣẹlẹ̀ ní tógèètì Lẹ́kì. Ẹ jẹ́ kí n tún fi ìròyìn eléyìí kí n tẹ̀síwájú níbi tí àjọ PFN, ìyẹn Pentecostal Fellowship of Nigeria, ìyẹn àjọ àwọn ọmọlẹ́yìn Kristi táwọn náà fi ara pẹ́ àjọ CAN, wọ́n sọ wípé ṣẹ́rí o, ìjọba àpapọ̀ tí wọ́n dábàá ètò ìrànwọ́ ẹgbẹ̀rún márùn márùn fún àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tí wọ́n tòṣì jù, torí bọ́ ṣe kọ́ síbẹ̀ nìyẹn, poor Nigerians tí wọ́n pè é. Wọ́n ní wọ́n kàn fẹ́ fi eléyìí, wọ́n kàn fẹ́ fi bu iyì kún ìwà màgòmágó eléyìí tá a mọ̀ sí corruption lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ ààrẹ àjọ PFN ní Bishop Wálé Òkè ló ti sọ̀rọ̀ lónìí. Gbogbo àwọn tí wọ́n ń pè ní ọmọ ilẹ̀ Nàìjíríà tí wọ́n tòṣì jù yìí, ó ní wọn ò ní fóònù yẹn, ẹ̀rọ ìléwọ́. Bákan náà ni wọn ò ní àsùnwọ̀n lè fowópamọ́ eléyìí tá a mọ̀ sí bank account, tó dẹ̀ di wípé wọ́n lè má láǹfààní láti di àǹfààní ètò ìrànwọ́ yìí. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ètò ìṣúná, àbá ètò ìṣúná àti àtòlú, Zainab Ahmed, òun ló sọ wípé ìjọba àpapọ̀ yóò máa san ẹgbẹ̀rún márùn márùn gẹ́gẹ́ bí owó ọkọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tó mílíọ̀nù lọ́nà 30 àti mílíọ̀nù lọ́nà 40 fún oṣù 12, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé wọ́n fẹ́ fi rọ́pò yíyọ ìrànwọ́ owó orí epo bẹtiró.
Nínú àtẹ̀jáde kan tó wà ńlẹ̀ nílùú Ìbàdàn ní ṣolúlù ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ Àìkú, òun náà nìkan sọ wípé yíyọ ìrànwọ́ owó orí epo bẹtiró yìí yóò kọ̀ tún dá wàhálà lẹ̀, kódà yóò kọ̀ tún fi kún ìjìyà àti òṣì ohun ìṣẹ́ tó ń lọ lórí Nàìjíríà, lè tó jẹ́ pé púpọ̀ nínú àwọn orílẹ̀ Nàìjíríà wàhálà gan òlẹ̀ wà ńlẹ̀ tẹ́lẹ̀, tẹ́lẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ni wọn ò rí jájẹ. Bákan ló sọ̀rọ̀ ìsáyé tó wá rọ ìjọba àpapọ̀ wípé kí wọ́n wò ó, kí wọ́n rí wípé gbogbo ohun tí wọ́n ṣe, wọ́n tún ṣe àtúnrò rẹ̀, kí wọ́n dẹ̀ rí wípé wọ́n tún tò dáadáa láti má ṣe tún fi kún wàhálà àti ìjìyà tó fi mọ́ ìnira tó wà lórí àwọn orílẹ̀-èdè Nàìjíríà báyìí, láti má fi dá wàhálà sílẹ̀ lórílẹ̀-èdè yìí. Ọ̀kẹ́ náà ló wá fi kún wípé láì tiẹ̀ bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ó yẹ kí wọ́n mọ̀ wípé àwọn nǹkan míì wà tí wọ́n lè ṣe láti rí pé wọ́n fi pọ̀wọ́ ohun tí ìnira lè dé bá lórí àwọn orílẹ̀ Nàìjíríà, pàápàá ìnira tí wọ́n ń dojúkọ. Bákan náà ló tún ní kì í ṣe nípa gbogbo àwọn tó jẹ́ pé ohun ìtújú ti àwọn òṣèlú eléyìí tó tẹ̀lé pé kò ní tọ́jọ́, kò ní tóṣù, nítorí pé a ti rí irúfẹ́ bẹ́ẹ̀ dáadáa. Bákan ló wá ní wípé eléyìí tó ní wọ́n tún fẹ́ ṣe àgbéǹde ẹgbẹ̀rún márùn márùn fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tòṣì jù, tí wọ́n tó mílíọ̀nù lọ́nà 40, ₦40 million. Wọ́n kàn fẹ́ fi dá corruption sílẹ̀ ní ìyẹn màgòmágó. Wọ́n ní báwo lẹ ṣe fẹ́ ṣe àkàwé àwọn tí wọ́n tòṣì jù? Ẹ̀ ń bàláyé fẹ́ ṣàlàyé wọn. Ṣé àwọn tó jẹ́ pé púpọ̀ nínú wọn, wọn lo ẹ̀rọ ìléwọ́ eléyìí tá mọ̀ sí tẹlifóònù, púpọ̀ nínú wọn gan wọn ò ní àsùnwọ̀n ilé ìfowópamọ́ eléyìí tá mọ̀ sí bank account. Ẹ wá gbọ́ o, báwo ni owó yìí, báwo ni ó ṣe dọ́dọ̀ wọn? Ẹ̀wọ̀n tó ń pè ní rhetorical question, àwọn ìbéèrè tí ò ní ìdáhùn. Òun náà ni ẹni tó jẹ́ ààrẹ àjọ PFN, Bishop Wálẹ̀kẹ́, òun ni wọ́n béèrè bí ó nítorí bẹ́ẹ̀ sọ pé fún wọn pín oúnjẹ yìí, ẹ ní kí gbogbo wọn kí wọ́n dúró, kí wọ́n máa ṣe gbogbo ẹ̀, ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́, ẹ òfin tó yẹ kẹ́ fi ràn wọ́n lọ́wọ́, ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹ wá láwọn tí wọ́n tòṣì jù, owó tẹ wá sọ yìí gan, báwo ni ó ṣe di ọwọ́ wọn? Ẹ gbọ́ ẹ̀yin ará lé, báwo ni ó ṣe dọ́wọ́ wọn? Bóyá kémi àti kájọ dáhùn, torí mi mọ̀ dáhùn tí mo fẹ́ fi sí jàre. Ìwé ìròyìn The Punch, ibẹ̀ ni mo ti mú eléyìí níbi tó ti di pé ààrẹ àjọ PFN ló mọ̀ ti sọ̀rọ̀ lóníṣẹ́ rí o, ètò ìrànwọ́ ẹgbẹ̀rún márùn-ún márùn-ún owó náírà, ìyẹn ₦5,000, tí wọ́n fẹ́ fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà tó tòṣì jù, ìyẹn poor Nigerians yìí, yóò kọ̀ tó fi kún ìwà màgòmágó ni. Ẹ wò ó, ẹ lọ gba balance ẹ̀ bẹ́ẹ̀ jàre, ó ní agbára, kódà ó pa mí lẹ́rìn-ín. Ẹ jẹ́ kí n fi ròyìn lè kí n fi káàdì ẹ̀ lẹ̀ ká tó bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì. Ẹni tó jẹ́ alága àjọ àwọn tí wọ́n òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Èkìtì, Joel Akínọlá, wọ́n mọ̀ ti sọ̀rọ̀ ní ọjọ́ Ajé wípé púpọ̀ nínú àwọn ọmọ ẹgbẹ́ wọn ni wọ́n ti ń kú lọ látàrí bó ti di wípé ọ̀pọ̀lọpọ̀ nu àìsàn àgbà, àìsàn tó mọ̀ṣẹ́ àgbàlagbà wọn ló ti ń ṣe wọ́n, látàrí bó ti jẹ́ wípé wọn ò dẹ̀ ní ọ̀nà láti fi tọ́jú ètò ìlera ara wọn ni. Akínọlá tó sọ̀rọ̀ yìí ló níṣẹ́ rí o, iye owó tí ìjọba ìpínlẹ̀ yìí tó ti jẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì wa, àwọn owó àjẹmọ́nú, àwọn owó ìtùjú, àwọn owó ìfẹ̀yìntì wọn, wọ́n ní ó tiẹ̀ ti wá pọ̀ báyìí tó jẹ́ pé ó ti dákún ọ̀pọ̀lọpọ̀ ìlera àìlera àti wàhálà tó dé bá àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Bẹ́ẹ̀ náà ló wá ké sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún, Dókítà Káyọ̀dé Fáyẹmí, ló ní gbogbo owó àjẹ́lẹ̀ owó àfẹ̀yìntì yìí tí ó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́, wọ́n ní kí wọ́n dákun kí wọ́n ó san kó tó di òpin ọdún 2021. Ẹni tó jẹ́ alága òun náà ló sọ̀rọ̀ lákòókò ìjábọ̀ kan tí àwọn òṣìṣẹ́ àgbà nínú ọdún Èkìtì gbé kalẹ̀, tí wọ́n sì fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Èkìtì wípé wọ́n mọ̀ọ́mọ̀ pa àwọn òṣìṣẹ́ wọn tì ní, pàápàá àwọn tó ń jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àkànránṣẹ́ láti kọ sí ìjọba, àmọ́ dàbí ẹni wípé ìjọba kan fi ọwọ́ yọ̀bọ́kẹ́ ni wọ́n fi ń mọ̀rọ̀ wá, nítorí pé ajé àgbàlagbà wa ní ó jẹ́ ohun tó ṣe láàánú wípé ó jẹ́ ohun tó jẹ́ wípé ọ̀rọ̀ àwọn àgbà ni wọ́n kàn fi ọwọ́ yọ̀bọ̀kẹ́ mú, wọn ò tiẹ̀ kà wọ́n kún pé káwọn ràn wọ́n lọ́wọ́. Wọ́n ní ìjọba àwọn ẹ̀yà tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì ìpínlẹ̀ ọ̀hún, wọ́n ní owó wọn yìí tó tó mílíọ̀nù lọ́nà 250 òun náà tó jẹ́ owó náírà, ó jẹ́ pé oṣù kejì nìkan ni wọ́n ti gbà á kẹ́yìn. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ àǹfààní yìí ó ti pẹ́ tí wọ́n ti fi orúkọ wọn síta, àmọ́ títí di àkókò yìí a ò tí ì rí nǹkan kan látìgbà tí wọ́n ti fún àwọn ní owó tó yẹ kí wọ́n gbà. Wọn ni àwọn fi eléyìí wọ́n fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Èkìtì pé kí wọ́n dákun, púpọ̀ nínú àwọn ọmọ ẹgbẹ́ wọn ni wọ́n ti ń kú lọ látàrí bí wọn ò ṣe rí owó tọ́jú ara wọn. Ẹ ò rí i pé ó ní agbára, àbí bẹ́ẹ̀ ló ní agbára. Ẹ jẹ́ kí n mú ẹ jẹ́ ká bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì níbi tí a ti máa láǹfààní láti sọ̀rọ̀ lórí ìròyìn kan tàbí méjì tàbí mẹ́ta nínú àwọn eléyìí tí a ti sọ̀rọ̀ lé lórí kàn ẹ̀. Kódà gbogbo àwọn ìròyìn yìí òun ló dùn sọ̀rọ̀ lórí torí ó ní agbára. Tí wọ́n bá ní kí n ṣe máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, àkókò nígbà wá. Àmọ́ ẹ jẹ́ kí wò ó bóyá mo lè mú bíi méjì mẹ́ta torí gbogbo ẹ̀ náà ló ní eléyìí tá a lè sọ lé lórí bẹ́ẹ̀.
Ṣé ti ₦5,000 tí à ń sọ tí ìjọba àpapọ̀ ní òun fi máa fún gbogbo àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tí wọ́n tòṣì jù, poor Nigerians? Ṣe rí ọ̀rọ̀ yẹn lásán gan, poor Nigerians gan, ó ní kìmí, ó ṣe mí láàánú púpọ̀. Nígbà tí ẹni tó wá jẹ́ ààrẹ àjọ PFN, nígbà táwọn ó sọ̀rọ̀, wọ́n ní ìjọba àpapọ̀ ní àwọn fẹ́ fún àwọn orílẹ̀ Nàìjíríà tí wọ́n tòṣì jù ní ẹgbẹ̀rún márùn márùn yẹn, ₦5,000, lẹ́yìn ìgbà tán bá ní àwọn bá ti yọ ìrànwọ́ owó epo bẹtiró kúrò. Ìgbà tán wá sọ̀rọ̀ wá ní ìrànwọ́ owó epo bẹtiró tẹ́fẹ́ yọ igun bí pẹ̀kọ́ tó fẹ́ fi dá wàhálà sílẹ̀ lára àwọn orílẹ̀ Nàìjíríà ni. Àmọ́ ẹgbẹ̀rún márùn márùn tí a lè fẹ́ fún àwọn orílẹ̀ Nàìjíríà tó tòṣì jù yìí, àwọn tó tòṣì jù yìí, wọ́n ní ṣé wọ́n ní ẹ̀rọ ìléwọ́ eléyìí tá a mọ̀ sí tẹlifóònù? Ṣé wọ́n ní bank account tá a mọ̀ sí àsùnwọ̀n báǹkì? Ẹ báwo wá lówó ṣe fẹ́ dé ọ̀dọ̀ wọn? Èmi ò mọ̀, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ò mọ̀. Àmọ́ bí ó ṣe wá dé ọ̀dọ̀ wọn yìí kò yé wa. Àmọ́ wọ́n ní ìjọba àpapọ̀ ní ₦5,000 yìí, bọ́n ti fẹ́ ṣe kò yé ẹnì kankan. Ẹ jẹ́ kí n tún mú eléyìí kí n etí mo kà lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n lọ sí ilé ìtajà ìyá kan tí wọ́n dẹ̀ mú ọmọ ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n fi sí lọ́tọ̀ lọ́tọ̀ fi sí lọ́dọ̀ tí wọ́n dẹ̀ mú. Lẹ́yìn ìgbà tí wọ́n wá mú ọmọ yìí, torí pé ìyá yìí béèrè pé kí ló dé tẹ́ ẹ fi wá mú ọmọ lọ́dọ̀, ẹ jọ̀ọ́, ṣé bí ọlọ́pàá bá wá múyàn, ṣé kò èèyàn ò ní àǹfààní láti béèrè wípé kí ló dé tí ẹ fi wá mú ni? Torí mi rò pé ohun tí ìyá yìí béèrè, mo rò wípé kò pọ̀ jù. Àmọ́ mo wá fẹ́ wò wípé ṣé ìbéèrè tí ń fàjà ni. Torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà, wọ́n ní ìbéèrè ò fàjà, ìbéèrè ló jáde kàn bí. Àmọ́ nígbà tó yẹ tí wá di wípé wọ́n ti ní kò sáǹfààní débi tí ìjọba, débi tí àwọn ọlọ́pàá fáwọn wípé ohun tó kàn ní káwọn wá gbá ìyá yìí nípa, kán dẹ̀ ṣe lè ṣègbà tó dẹ̀ gbà nípa ẹ, ó di pé ẹsẹ̀ ìyá kán, ó di pọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ. Bẹ́ẹ̀ wọn aláwọn ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, wọn ò rí nǹkan ṣe sí. Ọlọ́run á ṣàánú wa. Lórí ọ̀rọ̀ ti àjọ IPOB yìí náà, mo fẹ́ mú nígbà tí wọ́n ní Biafra, ohun táwọn kàn fẹ́ béèrè ni wípé ṣé kórílẹ̀-èdè Nàìjíríà kan fún àwọn ní ọjọ́ àti oṣù tí àwọn ó ṣe ètò ìdìbò tá a mọ̀ sí referendum nípa ṣé kí àwọn bẹ̀rẹ̀ ìpínlẹ̀ Biafra àbí káwọn má bẹ̀rẹ̀. Ìbéèrè yìí á filẹ̀ gbogbo tó bá ṣe wá jẹ́, a ó máa gbọ́ nígbà tó bá yẹ. Ẹ wo, kò ní jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àkókò yìí títí di ọ̀la tá a ti máa pẹ̀lú ètò Ojúmọ́ Aláyọ̀. Má gbàgbé pẹ̀lú àǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri: YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe kẹ̀dẹ̀ tí a kò rán létí. Lórí ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ dẹ̀ láǹfààní láti wá polówó ọjà yín, ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá yẹn. Ìròyìn àpapọ̀ àti ìròyìn àgbáyé, a ó máa gbọ́ wọn nígbà tí ó bá tó àkókò. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa. Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi jẹ́. Ẹ káàárọ̀, ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.